Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo níta lórí ìkọlù ẹ̀, ó ní ẹ má worry. Of course, ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
No, kò ní ìdí pé anybody hide anything. Ṣé mo kàn tí mo ṣe ní, mummy? Ṣé mo kàn tí mo ṣe ní mo challenge ìjọba Làǹdẹ̀ pé kó provide evidence. Mo believe pé ìjọba Làǹdẹ̀ ló rán Mary wá pé kó wá fi ìyàwó ẹ̀ set me up nínú ilé mi.
Báwo? Ẹ̀rọ ọ̀rọ̀ kò possible.
Ṣé kí n máa kó?
Objection.
Ẹ tí get because báwo ni wọ́n ṣe mọ̀ bá ṣe truth or dare?
Because Mélòó lẹ ríra rí?
Mi ò rí rí láti in 5 years, but báwo ló ṣe mọ̀ pé a ṣe truth or dare pẹ̀lú ẹni tó introduce sí mi?
Ẹ ó lè má ṣe òun ló set ẹ̀ up, iṣẹ́ yẹn láti ìta ló ti wá, or kí I don't know. Ṣé
Ah, mummy, láíláí, mummy.
Mary ti fẹ́ Láǹdẹ̀rì kó tó gbé ọ̀rẹ́ ẹ̀ fún.
Mummy, láíláí, ta ló wà ń bẹ̀ pa ṣe truth or dare? Mary ló wà láàrin wa náà.
Kò fẹ́ alábẹ̀bẹ̀ àbí?
Then ó tún parọ́ lórí interview tó ṣe. Ṣe bọ́rọ̀ tó sọ tó fẹ́ kí n má sọ ni mo ti sọ yìí. Ó ń parọ́ lórí interview tó ṣe. Ó ní pé ìjọ yẹn o, àwọn òun wá sùn kitchen. Kitchen wèrè wo ló sùn? Truth or dare, everything ended in the kitchen.
Bọ̀ ẹ bá mi ra.
Ó dẹ̀ lọ sùn sínú yàrá for a long time.
Bọ̀ ẹ bá mi ra.
Ó dẹ̀ lọ, àwọn méjèèjì dẹ̀ lọ, wọn ò sùn lé mi mọ́jú.
Ṣé kò sówó òróró lára 50,000?
So ẹni mi mọ ẹni tó rán Mary wá sínú ilé mi láti wá force mi, láti purọ́ fún mi first pé what's it called, Dara content creator ni one.
Wọn ò ní gbé fún mi lọ́hùn o.
Ìyá màmá fún mi ní.
Mo dẹ̀ tún gbé Dara jáde.
Mi gbà o, mi gbà kó gbé kẹ́ẹ̀kì ilé mi lọ o.
Two tájọ lọ ra smoke ta padà gbà tèmi ò mọ̀.
Màá mú kẹ́ẹ̀kì wá
Tí n bá mọ̀, màmá hide ẹ̀ mi hide ẹ̀ náà. Mo tún tọ́jú ní mọ́tò kan gbà tí mo fẹ́ ra nǹkan.
Ẹ ti high.
Bí màá ṣe mú.
No, mi ò hide o. Tí n bá mi ò hide, mummy, mo mọ tí mò ń sọ o.
Fara ẹ̀ balẹ̀, ebi eléyìí yá dáadáa.
Ẹ bọ̀tẹ̀ tí wọ́n bá ti máa ṣe threesome tẹ́lẹ̀, kí tó yọ okó lójú Mary láti dó dára?
Bóyá 30,000 ṣe.
Because Mary wà o. So kò ní kò ń ṣe threesome ni mo ṣe. Mary wà mi ìdó Mary sẹ. I swear to my living God.
Kí tó fi dó Mary tó fi fọwọ́ mú dára ọ̀rẹ́?
No, the truth or dare yẹn náà ẹyọ kan ni, kò ń ṣe pé continuous thing o.
Five thousand five, ẹ wo.
Truth or dare.
Ẹ máa gbọ́, kò ń ṣe pé continuous thing ló kàn dare yẹn, ẹyọ kan ni. That dog is one once. So another one, can you twerk? Can you slap your eyes? Can you do that? Another one yẹn.
Gbogbo ẹ̀yin aláwẹ̀, 5 5,000, bá mi power tap lórí TikTok now.
Another one, can you slap your eyes? Can you twerk?
Ẹ̀yin tèmi ló ní wá sí TikTok, bá mi power tap.
Can you dance? So ti nǹkan tó ṣẹlẹ̀ lè mi sọ fún yín yẹn.
Five five thousand, five five thousand.
Everything yẹn ẹyọ kan ni.
Bàtà àbí kí ló kọ́, can you slap my eye? Ẹ kó gbà tí fúnra yín.
No, can you spark my heart? A ní a ó lè sọ fún bẹ́ẹ̀ pé Ẹ máa gbọ́, a sọ fún bẹ́ẹ̀ pé I dare you to spank your ass and moan, you know, give us a ringing tone.
Spark my ass.
So oríṣiríṣi ló wà ní truth or dare.
Tó wá ń slap ìdí tiẹ̀ nígbà tó ń ṣe?
No, ó kàn sọ fún Dára pé òun díẹ̀ pé kó moan like pé òun kó fún òun ní ringtone ẹ̀. So ó tún ní kó spark ass ẹ̀, ó díẹ̀ náà bẹ́ẹ̀. So ó dẹ̀ mọtí, bó ṣe end nìyẹn. So ìgbà tó dẹ̀ end, wọ́n lọ. Irọ́ ló ń pa pé òun sùn kitchen, blunter lie. Irọ́ ló ń pa, ẹ má dá lóhùn o. Wọ́n ṣe
Ok, ó dà pé wíwà àti dára wa wọ yàrá lọ àbí?
Wọ́n ṣe truth or dare. Ẹ máa gbọ́ truth or dare. Ṣé ń gbọ́? Báyìí ṣe truth or dare tán, gbogbo ètò ń sọ yẹn, ó kàn fabricate irọ́ ni. Báyìí ṣe truth or dare yẹn tán ló lọ, wọ́n rest, wọ́n sùn bóyá for a while, wọ́n dẹ̀ lọ.
Ṣé márùn-ún ni?
Kò sùn lé mi mọ́jú, ó parọ́ fún yín ní pé òun sùn kitchen. So now, ohun tí mo wá ń wò, ṣé bí gbogbo nǹkan tó ń hide tí gbogbo wọn sọ yìí.
O discharge?
No, àmọ́ ní condom ni mo lò.
Ẹ ṣé wọ́n dín fáṣí inú kọ́ńdọ̀mù ní
No, mi ò ti ṣá, mi ò kọ́ mo, èmi ó máa ń pẹ́ kémi tó kọ́ mo.
Wọ́n fi ìyàjọ ọmọ mi gan. Ó yá, mò ń gbọ́. Inú
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody. Ẹ kálẹ́.
Báwo ni dára sí ṣé wọ́n ìyàwó làǹdẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Onídòkúdò, mò ń gbọ́ ẹ.
Yes ma.
Onídòkúdò, mò ń gbọ́ ẹ. Ìyá rẹ̀ ni.
Ṣe rí bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ from A to Z?
5 5,000, 5,000.
Mi ì fẹ́ jáde wá síta láti wá sọ̀rọ̀ tẹ́lẹ̀. But at this point, I have to talk.
Wíwọ̀n ti rape rí, ayé rẹ̀ ti bàjẹ́ ní tiẹ̀ bó Èyí ò yà.
Ṣe rí number one níbi Torí ọ̀rọ̀ Mary Gold lèmi ṣe jáde o.
5,000.
Mi ì jáde torí ọ̀rọ̀ ọkọ mi o, àbí?
Ó ti pé mẹ́fà. Ẹ ṣe mọ̀ pé.
Ó ti wà muted o.
Mẹ́fà sí.
Wọ́n gbọ́.
Mi ì jáde nítorí ọ̀rọ̀ Làǹdẹ̀ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ Mary Gold gangan ni mo ṣe jáde, then pẹ̀lú Baba T.
Mélòó ló fẹ́ lé?
Yes ma. Nígbà tí a máa lọ sọ́dọ̀ Baba T, kò kí n ṣe pé a lọ ṣe nǹkan kan ní side ọ̀dọ̀ Baba T o.
Òtítọ́ ni mo fẹ́ kó sọ fún mi, ọkọ mi, òtítọ́ ni kò sọ fún mi.
Nígbà tí a lọ sí ọ̀dọ̀ Baba T ní July, mi lè gbàgbé.
Ó fáyín.
Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd. Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba T fún MC.
Ṣé ẹ ti rí pé Baba T right?
Ipò òun fẹ́ kí Baba T bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba T rí. Wípé máa rí Baba T rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Èmi àti wọn dẹ̀ kí n sọ̀rọ̀ because èmi máa wo Baba T bí ẹni tó ń rude. Tó mi kí n ta sí wọn. Ìgbà tí Mary Gold máa sọ fún mi pé òun fẹ́ lọ pe Baba T as MC, pé kí wọ́n bóun ṣe MC, wípé kí n tẹ̀lé òun, which is tó jẹ́ wípé everywhere tí Mary Gold yìí bá ń lọ nígbà tó fẹ́ ṣe program yẹn, kò síbi tí Mary Gold máa sọ pé òun fẹ́ lọ sí Láǹdẹ̀ mi sọ pé kí n tẹ̀lé. This wípé bóun àti Làǹdẹ̀ ṣe jọ close, òun àti Làǹdẹ̀ close gan. Now ó gbé mi lọ sọ́dọ̀ Baba T. Nígbà tá a dọ́dọ̀ Baba T, Baba T ò mọ orí èèyàn tí mo jẹ́. Baba T ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni mí.
Thank you.
Ìgbà tá à ń lọ, Mary Gold sọ fún mi wípé òun ò fẹ́ jẹ́ kí Baba T mọ̀ pé òun mú èèyàn bọ̀, pé because Baba T ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yẹn ni, wípé Baba T ò jẹ́ kí allow anybody, gbogbo àwọn industry people, kò kí allow wọn wá sílé ẹ̀.
Bàbá T sọ bẹ́ẹ̀ pé òkè àlẹ́ aláwọ̀ àlejò wá sílé òun.
Yes, Baba T nígbà bó ṣe sọ fún mi, ìgbà tí Baba T dẹ̀ rí mi, Baba T béèrè pé, "Ah ah, Mary Gold, ó sọ fún mi pé òun má lè jóbọ̀ wá sọ́dọ̀ mi." Ó dẹ̀ ní àyè má bínú pé àwa ṣe nǹkan bíbá yìí ni pé then mo fẹ́ ẹ ṣáà má wọlé, ẹ jẹ́ ká wọlé, a máa máa sọ̀rọ̀. Tí wọ́n dẹ̀ fi mú wa wọnú ilé ọ̀dọ̀ wọn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, Mary Gold sọ wípé òun fẹ́ mu ọtí. Bàbá sì ní páwọn ò ní ọtí nulẹ̀, pé torí páwọn ò kí ń mu ọtí. So ìgbà tá a dẹ̀ débẹ̀, bàbá sì fún driver wọn, ó fún driver wọn pẹ̀lú Mary Gold, ó fún ní ATM ipe kan lọ ra ọtí wá. Gbogbo time yẹn gbèmí àti bàbá tí ò ti sọ̀rọ̀ rárá, èmi kàn jókòó sí sitting room wọn ni because mi èmi àti wọn kì í ṣe ọlọ́rọ̀, mi ì mọ̀ wọ́n, mi ì free mọ́ wọn.
Tó kí ẹ rí lórí social media òkè sọ̀rọ̀ rí.
Ìgbà tí Mary Gold Mo fi Ọlọ́run bá búre, mi àti bàbá tí a mi àti ẹ̀ sọ̀rọ̀ rí, àní dialogue láti ìgbà tí mo ti mọ̀ wọ́n.
TikTok máa gbé lọ, ẹ bá wa tap.
Wọ́n dẹ̀ lọ ra ọtí. Ìgbà tí bàbá tí ra ọtí dé, wọ Mary Gold yìí, ó ní pé à ipe jẹ́ ká play game. Nǹkan ìgbà yẹn ṣé nígbà tí ọ̀rọ̀ yìí máa jáde mà, because ìkan yìí ó ti already scatter, so èèyàn ní láti sọ gbogbo nǹkan tó bá wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ understand? Ṣé nígbà tá a dé ọ̀dọ̀ Bàbá T, Mary Gold sọ fún mi wípé òun fẹ́ lọ pé Baba T fún MC. Nǹkan tó sọ fún èmi nìyẹn tẹ̀mí fi tẹ̀lé Mary Gold. Ìgbà tí a máa dé ọ̀dọ̀ Baba T, kò sọ anything. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, Mary Gold ò sọ anything nípa MC àbí kò ṣe MC mọ́. Nǹkan tí Mary Gold ń sọ ni wípé, tó tún béèrè lọ Bàbá T ni wípé téèyàn bá fẹ́ travel lọ sí Qatar, téèyàn bá fẹ́ travel, báwo lèèyàn ṣe máa travel, kìíní kan kìnìún, ṣé Baba T ní èèyàn ní Qatar?
Bàbá T sọ.
Ṣé ẹ mọ̀ pé Baba T àti Mary Gold ọ̀rẹ́ ni wọ́n? Àwọn méjèèjì máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ ni wọ́n, close gan. Èmi kàn wọ́n wọ̀ nǹkan tó ń sọ. Ok, ìgbà tí wọ́n dẹ̀ ra ọtí dé, ok, Mary Gold, ìwọ ló bring the truth or dare, because game yẹn, I don't like it.
Why tí o like ẹ? Ṣé o ti gbọ́ ó ti ṣerú ẹ̀ fún ẹ rí tẹ́lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà. This Mary Gold.
Bí kò tó fẹ́ máa fi ẹ́ máa tajà.
No, Mary Gold lè sọ pé òun fi mí tajà o.
Ẹ̀bọ̀n kí lè túbọ̀ kó o ti gbọ́?
Má.
Ní language tó ló lò yẹn, ó ló ti gbọ́ tó ti lò fún ẹ̀mí kan rí.
No, mo ní Mary Gold, mo ní kò síbi tí a máa dé gbogbo, even though gbogbo láàrin everybody, láàrin àwọn ọ̀rẹ́ wa tó kù, this same Mary Gold yìí ló máa mú game truth or dare, òun ló máa ń bring truth or dare yẹn, ló máa ń bring ẹ̀ up. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra.
Tí mo bá parọ́ mọ́ Mary Gold, kí ṣẹ̀dẹ̀ ìfìyà jẹ mí ní òru ọ̀gànjọ́ yìí. Everywhere tá a bá ti dé, tí Mary bá ti rí pé àwọn èèyàn wà ń bẹ̀, especially tó bá ti rí pé ọkùnrin wà ń bẹ̀, Mary Gold máa sọ wípé òun fẹ́ ṣe truth or dare. Ok, gbà tó tàdé tí wọ́n rọtí dé, wọn àti driver bàbá tí wọ́n rọtí dé, ó ní pé n fẹ́ play truth or dare o, wípé ká wípé bíbá yìí wà boring.
Ó wà boring.
Èmi, because mò ń gbọ́ gbogbo kan tó ń sọ látàrọ pé mi ni mo mú àbá truth or dare wá àbí no truth or dare. Mary Gold ló mú àbá truth or dare wá. Èmi dẹ̀ ń sọ lọ́jọ́, mo ní mi ì play truth or dare o. Ó ní ká wípé kí ló dé tí wípé bíbá yìí ó wà boring náà, wípé ó wà boring, pé ká play truth or dare, pé kó kàn fi lè wà fun.
Ẹ mo wá ń bì wọlé èrè tó mo máa interrupt. Ṣé ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀ ni?
Kí n tiẹ̀ ní game òṣì.
Kí la ti jọ ṣe mà? Kí lẹ ní pé ṣàtijọ́ ṣe tẹ́lẹ̀? Ṣé truth or dare?
Èwo ni truth or dare game? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ́?
Truth or dare is a normal game táwọn èèyàn máa ń play.
Normal game wo Lẹ́ ń fira yín play?
Àtìyàwó ilé náà.
No.
Normal game táwọn èèyàn máa ń play.
Ẹlòmíì máa ń play, ẹlòmíì ò dẹ̀ kí ń play ẹ̀.
Ní truth or dare. Ẹ́ kí bá kí a ṣì òrì ọ̀rá ni àti kí a wí normal game.
So ìwọ Mary Gold ló ní pé ókè o, ká play truth or dare.
Àwọn eléyìí ṣe ṣá. Ah.
Bàbá tí dẹ̀ sọ pé àwọn ò mọ truth or dare, pé àwọn ò mọ play, wípé ṣé ó mọ̀ pé àwọn ò kí mu ọtí.
Á dáa fún ọ.
Ó dẹ̀ ní tí wọ́n bá kí mu ọtí pé wọ́n máa fi owó, wọ́n máa fi bail ara wọn.
Ta ló wá ń gbowó yẹn?
Mary Gold ni o. Mary Gold ló ń gba owó yẹn. So ìgbà tí ò dẹ̀ sọ, bàbá tí lókè àwọn máa fowó.
Àtọwọ́ tiẹ̀ tó ṣe tiẹ̀ náà ni mo gbà sọ́dọ̀.
Bọ́n ṣe ṣe náà lè yí.
Jẹ́ kí n sọ yes ma, ẹni kó má ìparọ́.
Jọ ń torí Ọlọ́run, jọ ń torí Ọlọ́run, jẹ́ kó sọ̀rọ̀.
Máa jot ẹ̀ sílẹ̀, Mary Gold. Anything tó bá fẹ́ counter ẹ̀, máa jot ẹ̀ sílẹ̀. So tí wọ́n bá fẹ́ sọ tiẹ̀, wàá wá lè counter ẹ̀.
So ìwọ Mary Gold yìí, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ truth or dare.
Fi ṣe truth dare.
Kí ni bottle fizz yẹn gan la kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó bẹ̀rẹ̀ truth or dare o? Kí ni bottle tó máa ń jù sókè yẹn? Ìwọ ló sọ pé yóò wá interesting mọ́, ó ní kò wá interesting.
Àwọn ajá kiri mú gbà ní ìjẹ́ ìyẹn tí ní gbà yẹn.
Lọ́wọ́ bá téèyàn ògùn lọ pé jẹ́rìí lọ bàtà dọ́dọ̀ bàbá sí. Èmi bèè lọ bàbá sí, mo ní ẹjọ́ torí Ọlọ́run, mo ní bàbá sí, mo ní ẹ wò bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó ilé ni mí o, ìyàwó làǹdẹ̀dẹ̀ ni mí.
Ṣé ẹ gbọ́? Ẹni ìyàwó lẹ́nu ẹ̀ dọ́gì o.
Ó ṣe lójú Mary ló ti sọ àbí?
Bẹ́ẹ̀ ni, lójú Mary àti ojú bàbá sí ni mo ti sọ.
Èyí kọ́ pọ̀ inú ara àbò ní kí àkọ́bá á wá mi ò yànà.
Bàbá sí dẹ̀ ni àwọn ò mẹ́ pé ìyàwó làǹdẹ̀ ni mí pé à ipò náà àwọn ò mọ̀
Ẹ wo truth or dare 5,000.
Meanwhile, ti ṣe dọ́gì.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe tán nìyẹn ṣá.
Tó yẹ kó lè wá kọ́ Wọ́n wá invite ẹ̀, àwọn olórí burúkú gbogbo invite ẹ̀.
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tán kọ́ nìyẹn o.
Sórí platform kan invite ẹ̀ sí òun náà. Ayé rẹ̀
Nígbà wo nìyẹn?
Bàbá tí send request ọ̀rọ̀ náà kan ìyá mo ń gbọ́.
Èyí olórí burúkú ìjẹ́ kèmí àtẹ́gbẹ́ ní issue ó wà lórí ibẹ̀.
So A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game.
Olórí burúkú rẹ̀. Ọmọ ìlú òyìnbó, ọmọ UK.
A bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Mary Gold yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ.
Ọdún bẹ̀ẹ́ kàwé ayẹyẹ tán.
Ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ Mary Gold yìí, ìwọ ló lọ sọ́ọ̀kì oko bàbá tí.
Wàhálà àdókò oríṣiríṣi oko.
Bàbá tí sọ
Bẹ́ẹ̀ náà gbọ́yàn rẹ̀ àṣetà lórí social media.
Ìwọ even though bí bàbá tí ṣe ń díẹ̀ mi, ìwọ ló ń díẹ̀ bàbá tí òun díẹ̀ sí.
Tí bàbá tí sọ fún mi lọ́sàn-án yẹn ni wípé ó ní dára yìí ò sọ nǹkan kan, pé kì í ṣe ọmọ tó bẹ bákan, pé wípé Mary ló ń sọ gbogbo ẹ̀.
Mary Gold, ìwọ ló ń díẹ̀ bàbá tí sí mi, òun ló ń díẹ̀. Even though kí n tó kémi àti bàbá tí kí n tẹ̀ tó fì mọ́ bàbá tí gan, bóyá mo ti mú, bóyá mo ti máa mọ sí bóyá mo ti máa mú bóyá bí eight shots.
Oní 200.
Ó mọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn méjì.
Ó ti rọ pé ẹjọ́ lọ rà tó ló sọ fún ọkọ yìí pé ẹ lọ ẹjọ́ lọ ra gbó.
Mary Gold àti bàbá tí ló smoke, èmi ò bá wọn smoke.
Ok, Mary náà mú gbó.
Bẹ́ẹ̀ ni mà, Mary Gold àti bàbá tí ló smoke lọ́jọ́ yẹn.
Ọ́fíìsì kan wọ́n á máa ná ní mẹ́ta 500.
So kémi tó lè kí Mary kí tó lè ṣe nǹkan tí Mary Gold ní díẹ̀ mi sí, because ó ń díẹ̀ mi fáwọn hard acting tẹ̀dẹ̀ rí Mary.
Kẹjọ lójú kòkòrò, àwọn náà á tún dì í, wọ́n á tún tà á fún wọn.
Gold mà, tí ẹni tó bá pàdé Mary Gold tí ò bá sá.
Jọ̀ọ́ má jẹ́ kí network ó lọ.
Hello ma.
Ẹ padà sẹ́yìn bí ẹ padà, ẹ rewind sí bí 1 minute, 1 minute, ẹ rewind sí 1 minute.
Tó rà ẹ́.
Ẹ ní ìtìrẹ ẹja màá rà bọ̀ báyìí.
Okay, ma.
Màá ráyè fún test.
Ṣẹ́rí Marigold yìí, ikú pa ni èèyàn ní bó ṣe wà yìí. Ẹni tó bá pàdé Marigold, tó bá pàdé ejò, bíbélì ó pa Marigold, ó fi ejò yẹn sílẹ̀ kó máa lọ.
Ṣé lẹ́yìn bàbá tí ní tó tún dárúkọ yìí?
Ìfèdè sàkàrà ń kàtà àtàlùbọ́sà dùn àkàrà.
Mekash, bẹ́ẹ̀ ni.
Yé.
Ẹ̀yin bàbá tí ló tún ṣẹlẹ̀.
Kí aṣọ èsùn kàn mí.
Ṣùgbọ́n ń tajà.
Ṣùgbọ́n tó wà nínú sìnẹ́rò yìí wà nínú picture yìí.
Bẹ́ẹ̀ ni.
Truth or dare, five thousand five thousand.
Ó wà nínú picture yìí. Táláyé bá máa sọ, bí mi bá máa sọ, bí ìṣe pé iṣẹ́ tí wà tí ẹ̀yin ṣe ìyẹn runs lẹ̀ ń ṣe.
Wọ́n fi mí sí ni mi ò fún bẹ́ẹ̀.
Pátápátá ẹ̀ náà kan ta ní.
Wọ́n fi ní kò sí ẹ̀.
Oní.
5 litre.
Because mi mọ wọn sùn.
Ó lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Tí màá tà lọ́fíìsì.
Wọ́n fi mí sí ni mi because mi mọ gbà tán bára wọn sùn. Mi mọ gbà tí.
Títa ni ọ̀pẹ́yàn méjì ló ń darúkọ ní ìsà àwọn tó fún ní yàrá papọ̀.
Ẹ má jà, ẹ má jà.
Tí fún yàrá wọn sùn ọ̀dọ̀ mi.
Ọ̀ sísá tí mo pẹ̀lú páláwẹ̀ ní.
Ó dẹ̀ gbọ́ ríngì tó ń mú wọn.
Ṣẹlẹ̀.
Ọlọ́run.
Ó dẹ̀ rà kó jẹ́.
Ó wọ̀ mí lójú o.
Ó ga o.
Bó ṣe jẹ́ mo ṣe sọ ọ́.
Ṣé ni màá rò ó?
Sórí gbogbo ọ̀rọ̀ yìí, ta ló wá gbé ọ̀rọ̀ yìí wá sórí social media?
Bí ẹja lára ayé àtijọ́ lórí lójú.
Ló gbé wá.
Ẹrẹ́jà ẹsẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ìjọba mi gbé sápì dé one thousand.
Ta ló gbé lórí tó ń grant àbí ọ̀dọ̀ woman?
Ṣé mo sọ fún yín 120 ní.
Ta ló gbé? Torí tó bá lójú tì, tó bá jókòó tó wo ọ̀rọ̀ yìí pé orí ẹ̀ ló máa báǹtì.
Ṣe bẹ́ẹ̀ rí.
Dára oníṣìnà, ìwọ oníṣìnà.
Ẹ bá mi gbé tápì tápì. Tápì.